Má fẹ́ yàwó lé girl yẹn, kó dẹ̀ máa lo condom níta. That's the only advice mo máa fún ẹ, torí ṣekúṣe ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Gbogbo ejò jíjẹ ni ó méjò kan lè yẹn ń jẹ ní Ọdúnládé. Wọ́n máa ń gbé yẹ̀rọ lóríṣiríṣi bàtà adóní adóní yìí ṣiṣẹ́ lọ́dọ̀ tèmi. O Ẹniọlá pákó ẹ̀ lọ́wọ́ kọ, you are still young, o ò lè wọnú ilé yẹn. Màá wà lára àwọn blogger tó máa dúró tiẹ̀, màá bẹ kúrú, màá bẹ̀rẹ̀ dọ́gba, o ò lè wọlé yẹn. Mo rí fídíò tẹ́ ẹ̀ circulate nípa Ẹniọlá Àjàó àti personality ẹ̀. Of course, àti pẹ́tipẹ́ pé ó ń fẹ́, ó lọ sí kíní bẹ́rẹ̀ bàbá Ọdúnládé, ó dì mọ́ ìyàwó ẹ̀. Personality yẹn mo kọ́kọ́ fẹ́. Ó dì mọ́ ìyàwó ẹ̀ òkè, ó jókòó, ó mú pépà. Of course, bitterness wà lójú ẹ̀, bitterness ó wà ní ojú ẹ̀. Wọ́n ní afẹ́nilọ́kọ kì í fojú orí wo ni. Tí ẹ bá rí di Ẹniọlá Àjàó, ó like controversy gan, ó máa wà in the midst of a controversy. Ó jẹ́ ẹnìkan tó believe pé ẹnì kan tó bá release any film, ó máa gbé, ó máa mú controversy dání, ó máa mú controversy dání. Ẹyọ ọkùnrin tẹ́ máa dálẹ̀, apá yín ò lè kó. Kò sí tó bá ìtọ́dúnládé bá fẹ́ yín ò kàn yín ló fẹ́ lọ gbọ́kọ lọ́kọ, kò gbọ́kọ lọ́kọ. Kò sí nǹkan kan tí ń jẹ́ ọkọ lọ́kọ. Àbẹ́yìn ọkùnrin ọkọ lọ́kọ wà, wọn ò ti torí ẹnìkan dákó. Tó bá fẹ́, fine. Bí ó dẹ̀ fẹ́, fine. Ẹ ó fẹ́ gbọ́kọ ẹ ní á sún àjòkò ni, á sún àjòkò ni. But èmi ò rí mú ìwà ẹ̀mú ní mú ìwà, mi ò rí Ọdúnládé bí ẹni tó lè fẹ́ yàwó méjì. Player ni. Bóyá kàn jẹ́ṣu Ẹniọlá Àjàó bí oṣù 2 bí mélòó kan tó yẹn dẹ̀ lọ funny love pẹ̀lú ẹ̀, ó ní bitterness to display, torí a máa wò pé àjẹ́ níyàwó ẹ̀ ní ò jẹ́ kí bọ̀bọ̀ yẹn yín tó ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn. But èmi ò rí Ẹniọlá, èmi ò rí Múyìwá Ọdúnládé bí ẹni tó lè fẹ́yàwó méjì, torí background ẹ̀, torí background tó ti wá. Bàbá wọn kò wọ́n mi rò kò fẹ́yàwó méjì. He's just a player. Ṣùgbọ́n Ẹniọlá jẹ́ nìkan tó jẹ́ wípé ó wà troublesome. You don't need to get closer to someone kó tó mọ ìwà wọn. You read their personality. Gẹ́ẹ̀ yẹn wà troublesome, ó wà arrogant. Tí Ọdúnládé bá fẹ́ ru girl yẹn, ó máa dalé ẹ̀rù.